Gbogbo àwọn tí Dúpẹ́ Onítìrí gbéṣẹ́ rán pé kí wọ́n bọ́ sí ìgboro ayé kán lọ occupy, pẹ̀lú lẹ́tà tí Dúpẹ́ Onítìrí lòun fún wọn pé tán bá ti béèrè pé kí ló ṣẹlẹ̀, kí wọ́n mú lẹ́tà yẹn pé international community o, àwọn náà back wọn, wọ́n mọ̀ pé right wọn ni. Àti lẹ́tà o, àtàwọn tó lọ occupy o, àti occupation o, àti búrẹ́dì àtẹ̀wà àgànyìn o, àtàtàrodo o, àti DJ o, àti pure water o, àti bag of rice o. Ẹ ti ẹ̀ dúró ná. Màálùú tẹ́ ẹ lọ rà lọ́jọ́ yẹn tá a rí, ibo lẹ́ kó lọ? Àwọn wo ló dín jẹ náà? Definitely ẹ ti ṣí ẹ àpò rice yẹn, ẹ ti pín láàrin ara yín. Àkàì àtàǹkọ́ tàtàṣé tó lọ bẹ́rẹ́bẹ́ yẹn, torí ẹ tún mú nylon take away náà. Ṣé ẹ wá padà ṣe jollof ni tí ẹ wá padà ń ṣí ẹ? Torí kò tiẹ̀ padà yé wa. Second count, count two, that you, Lawal Leke Hamzat, Mudashiru Sulaiman, Bashiru Adegbide and others now at large sometimes between August 2020, 2022 and February 2023 with the same Ibadan axis in the above magisterial district while armed yourself with firearms, did unlawful stage rallies as member of Yoruba Agitators Group and conducted yourselves in a manner likely to force or compel the President of the Federal Republic of Nigeria to change his measures by chanting war songs seeking independence for Yoruba nation with intent to take over the government of the Federal Republic of Nigeria and thereby committed an offense contrary to and punishable under the section 41C of the Criminal Code, Cap 38, Volume 2, Laws of Oyo State of Nigeria 2000. Oh God. Signed and sealed. Signed and sealed. Gbogbo ohun tí wọ́n kọ síbí nínú lẹ́tà yìí ni wípé àwọn mẹ́rin ní Ẹlẹ́yẹlé ní Ìbàdàn, láti ibẹ̀ ni wọ́n ti gbé wọn lọ sí kóòtù straight báyìí, torí wọ́n ní offence tí wọ́n commit is treasonable and felony under the section law, like that, like that. Mo dúpẹ́ ọlá Onítìrí, òmìnira 2022, ibo lẹ wà lójú ayé yín? Ẹ gbé lẹ́tà yín bọ́ta. Where is your letter? Ibo ni lẹ́tà tí ẹni láti mú dání? Ibo ló wà? Ibo lẹ kó lẹ́tà lọ? Ó dẹ̀ pé lẹ́tà yẹn kò wà recognizable ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ǹjẹ́ àwọn ọmọ òmìnira tó kù tí wọ́n tí kò tọ́yìn máa kó, ǹjẹ́ wọ́n understand ẹ̀ bí? Hell no, wọ́n understand ẹ̀. Àwọn tó wá wà ní abroad nínú wọn, wọ́n ń jó jàgídídòdò pé kò sí nǹkan tó kàn wọ́n. My dear, oyè tó kára wo yín ti padà máa kara ẹ̀dẹ̀ yín. Ṣebí Turkey ni wọ́n ti gbé Ìjìnlẹ̀ Marcus, wọ́n ti abandon Ìjìnlẹ̀ Marcus. Ìjọ́ wo lẹ ti gbọ́ tán sọ̀rọ̀ lọ sọ́dọ̀ Ìjìnlẹ̀ Marcus? Ọlọ́run ló mọdún tí ìyẹn máa gbé ń bẹ̀. Àwọn Turkey, Turkey la máa ń pè wọ́n ní Germany. Àwọn ará Turkey, wọ́n burú, gọ́ọ̀mẹ̀ntì wọ́n burú débi wípé wọ́n kọ́kọ́ abandon ẹ sí inú ibi tó wà yẹn for how many years? Nígbà tí mo ṣe findings mi, for years, wọ́n á kọ́kọ́ waste time ẹ̀, wọ́n á fi ìyà tálátà ìyà jẹ́ níbi tó wà. After like 2, 3 years or 4 years, tó bá tó orí ọba ní orí ọ̀fẹ́, ìgbà iná tó ṣẹ̀ máa sọ wípé òkè o, wọ́n fẹ́ bá ẹ wá TC, ìyẹn travelling certificate, tó máa fi dá ẹ padà lọ sí country rẹ̀. Mrs Dúpẹ́ ti kó yín lọ́pọlọ lọ, ti dí ọpọlọ yín máa nú agolo. Àbí kò ṣe the same ẹ̀yìn ilẹ̀ ń pariwo no godfatherism, no more bàbá sọ pé, ṣùgbọ́n ẹ lè sọ yes to mama mamarism àti màmá sọ pé. Ẹ lè má ṣe ẹlẹ́yàmọ́léyà lábẹ́ Modúpẹ́ Onítìrí pẹ̀lú ọ̀rọ̀ ẹnu lásán tó kàn ń jánu fún yín. You believe so much in her words. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Dúpẹ́ Onítìrí tó ń gan fúnra lára ẹ̀ kò believe ẹ̀, kò mọ bó ṣe ń jáde, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó kàn ń sọ̀rọ̀ ní tiẹ̀ ṣáá ni. Ó kàn rò wípé ọ̀rọ̀ eré lásán, pé kakọ̀ bọ́ sórí kíní, kakàn jánu, kakọ̀ sọ̀rọ̀ lásán ni. Mo dẹ̀ pariwo pariwo ńlá sí i pé ọ̀rọ̀ Yorùbá Nation gbígbà kì í ṣe ọ̀rọ̀ ẹnu lásán, reality lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ sọ wípé bàbá Akíntóyè, ọ̀rọ̀ wọn kíní wọn ti slow jù.
Ìgbòho, irọ́ náà ń pa, wọ́n fẹ́ kó wa wọnú 2023. Ẹ bá mi bèrè lọ́wọ́ òmìnira 2022, ṣé wọ́n padà wọnú 2023? Kí ló dé tí ẹ ṣe wọ bẹ́ẹ̀, ṣe bínú para yín last year, kẹ́ kú, kẹ́ yíra yín lọ́rùn pa torí pé ò fẹ́ wọnú 2023? Àwa gbà fún bàbá wa, àwọn bàbá wa, bàbá yìí lóge, gbogbo wọn pátápátá, a gbà fún wọn torí wípé ọlọ́pọlọ pípé ni wọ́n, wọ́n sì mọ ohun tó ń ṣe. Ọ̀rọ̀ Yorùbá Nation, girigiri gàràgàrà ò ṣe nǹkan kan pẹ̀lú ọpọlọ pípé ni. Bẹ́ẹ̀ ni ọpọlọ yẹn náà dẹ̀ fi ń lead wa. Òun ló ṣe jẹ́ sí wípé tí wọ́n bá sọ wípé ìgbà kan nǹkan báyìí a fẹ́ ṣe, wọ́n tún lè cancel ẹ̀ pé ká má ṣe mọ́. You know why? Ní ìgbà tó bá tẹ̀síwájú, findings and some other things, tó rí àwọn kọ̀ọ̀kan tó yọjú tó bá máa pa àwọn ènìyàn lára, wọ́n á withdraw ẹ̀, wọ́n á adjust ẹ̀. A fẹ́ gbọ́ orílẹ̀-èdè kì í gbà tó ò ṣe pé bí yóò múra ogun tó fẹ́ lọ plan coup. Ẹ ò mọ̀ ní o, ó dé pé èèyàn ọmọ òmìnira ẹ̀ tí mọ nǹkan tẹ kó sí o. Ó dé pé ẹ̀yin tó kù Nàìjíríà, ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní wọnú ilé tó wá ń kó yín, ibi tó ń lọ ń sìn nìyẹn. Ẹ̀yin tó kù, wọ́n bọ̀ wá kó yín ní kankan. Gbogbo ìwọ tó ti fi orúkọ ẹ sílẹ̀ tó ṣì wà nù group at everything, tó bá ti lọ, àwọn tó ti kó gbogbo orúkọ yín ló ti wà lẹ̀ pẹ̀lú telephone number. Tẹ́jọ́ bá kàn yín ní kóòtù, táwọn yẹn ṣe mọ̀ pọ́n máa kó wọn dé kóòtù. Tó bá ti dé kóòtù tó rojọ́, tó bá jẹ́ wípé àwọn eléyìí gbọ́n ní báyìí sìn, Dúpẹ́ Onítìrí ló yẹ kẹ́ ẹ máa pariwo, torí kò séyàn tí ò bọ́ síta láti sin yín ní pẹ́rẹ́ pàkọ́ wípé ẹ má believe ọ̀rọ̀ ẹnu mo dúpẹ́. Òun níwèé international kìnnì kan kìnnì kan, nǹkan wà ńlẹ̀ kan sí kankan lẹ̀. Irọ́ ló ń pa, ẹbu lásán ni, ọ̀rọ̀ ẹnu lásán ló ń tà fún yẹn, ẹnu dùjú yọ̀ ni. Ẹ má tẹ̀lé lọ ṣe reclamation declaration, ẹ má ṣe occupation kankan. Àtijọ́ tó ti kó yín gbogbo yín bẹ́ẹ̀, ṣé ẹ ò wá ń bẹ̀? Ṣé Dúpẹ́ òṣèlè ayé ẹ̀? Ṣé kò ráwọn ọmọ ẹ̀? Wọn ò tiẹ̀ wá lè lórí rò débi wípé kán kóra wọn jókòó síbẹ̀, kán máa wa ẹkún mu, kán máa sunkún, kẹ́ ẹ máa bẹ̀bẹ̀, kẹ́ ẹ máa solicit, kẹ́ ẹ máa rá bàbá ń bẹ̀ pé òkè níbi tọ́rọ̀ dé dúró yìí. Ẹ rò wípé Dúpẹ́ ní agbára kankan, ó ní ènìyàn kankan, ó ní connection kan síbi kankan ni. Eléyìí á fi hàn yín gbangba gbangba wípé Dúpẹ́ ò ní connection. Èèrà èèrà pẹ́pẹ́yẹ lásán, pẹ́pẹ́yẹ ẹdìyẹ kúkúrúkúkúkúkúkúkú. Dúpẹ́ ò ní connection ẹdìyẹ kúkúrúkú. Ẹ jẹ́ kó máa bóbò yín. Ó dìgbà tẹ́yìn náà bá bára yín nínú ibi táwọn tó kù yìí wà, ìgbà yẹn lójú gbangba dẹkùn fún yín tí kedere àbẹ̀wò. Gbogbo tó ń gùn yín gàràgàrà, tó ń lé lókàn àyà yín, á wálẹ̀ wọ̀. Wàhálà ìwọ̀n á bá yín sọ̀rọ̀ àti reply á ní yín lára. Ó dẹ̀ pẹ́ mọ́ bó ṣe ń lọ. Àwọn bàbá táwa gbà fún, ọpọlọ náà fi ń ṣe é, torí pé àgbà tí ò bá fara gba balẹ̀ á fara gbẹgbà lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìwọ tó o bá ṣe gìrìgìrì, tó ṣe gàràgàrà orí burúkú, wàá fọrùn rọ, wàá fapá rọ, wàá fẹsẹ̀ rọ, òní gbogbo ara yín ṣe jóná báyìí. Àwa wí tán, ẹ wá ń pariwo kiri. Ṣé ẹ ti rí ìgbésí ayé tó ń gbé? Ẹ jẹ́ kí n sọ fún yín kókó ìdí gan tí wọ́n ṣe. Ẹ wò wípé kí ló dé gan-an, kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ bọ́ bá parọ́ mọ́ bàbá Akíntóyè lẹ́ni, tàbá tó bá ti gbé jáde, tíyẹn bá ti lọ, the next thing, Ìgbòho ló kù. Tó bá tún ti gbé tìgbòho jáde, tíyẹn bá tún ti lọ, ẹ̀ tún rí wọn á tún lọ bá bàbá, wọn á tún wá nǹkan míì fún bàbá Akíntóyè. Ìyẹn dẹ̀ ní iṣẹ́ òmìnira tí wọ́n gbé dání báyìí, àti pé nǹkan mẹ́ta tó kù tí wọ́n dẹ̀ ń ṣe níyìn sìn nìyẹn. Nǹkan tí Dúpẹ́ tó ní kí àwọn ọmọlẹ́yìn òun kí wọ́n máa ṣe, gbogbo èrò ọkàn wọn dẹ̀ ní wípé tí wọ́n bá ṣe ń gbógun ti bàbá Akíntóyè, Ìgbòho àti gbogbo wa ta dúró ti àwọn bàbá wọ̀nyí, á padà sún wàhálà ṣe mọ́. Àwọn bàbá méjèèjì àti gbogbo wọn tó kù, wọn á sọ pé no, á ṣe mọ́, Dúpẹ́ á lè wá take over. Ẹ ti ṣe mistake, mistake ayérayé. We die and resurrect níbi tá a jọ wà yìí o, torí pé jẹ́jẹ́ wa là ń rìnrìn àjò wa lọ. Kí Dúpẹ́ tó kó ẹsẹ̀ òsì méjì wọnú group, inú movement, kí ni Dúpẹ́ kẹsẹ̀ òsì méjì wọnú group tán, inú movement tán báyìí, gbogbo ẹ̀ kàn bẹ̀rẹ̀ sí ní géra wọn jẹ ní. Ó kẹ́yìn everybody sí, kò síbi tó wọ̀ tí ò dàrú. Ṣé media ló kọ́kọ́ bẹ̀rẹ̀? Látòrí media, ó da gbogbo ẹ̀rú, ó wọnú àwọn bàbá yẹn, ó da àárín wọn rú, ó wọnú everybody wa, àwọn campaigner, ó kẹ̀yìn wa síra wa, a bẹ̀rẹ̀ sí ní gbógun tira wa, a bẹ̀rẹ̀ sí ní bára wa jà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tábà wá wí tán, àwọn ọmọ lẹ́yìn tinú Dúpẹ́, wọ́n á ní ẹ kí ni bàbá Akíntóyè ti ṣe? Tí bàbá Akíntóyè ò bá ṣe nǹkan kan, báwo ni Dúpẹ́ ṣe máa ṣe? Dúpẹ́ ló wá pariwo Yorùbá Nation ní? Ṣé bẹ́ẹ̀ lẹ́ponú tí iye yín tẹra ni? Tí bàbá Akíntóyè àti Ìgbòho ò bá ṣe nǹkan kan jọ, nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ òmìnira ọ̀ràn, òmìnira òmìnira lẹ́pẹ́, ṣùgbọ́n ó ti ń ní yín lára bẹ́ẹ̀, omi yẹn ti ń ní yín lára. Alálẹ̀ ilẹ̀ Yorùbá ti padà pọnmi síkùn yín, ara ti ń ní yín, torí ẹ̀ tí ìríra yín bẹ nípa ara ti ń ní yín gan ni.
Ẹ ṣe wá ń ṣe bí èèyàn tán sọ tí kòkòrò kó wọnú ẹ̀, tó forí gbági, tó forí gbọ́pẹ̀ kiri, tẹ́sọ̀ra yín di wèrè kalẹ̀. Ẹ ti sínwín wọgbó, ẹ wá ń bugi jẹ. Àtọmọ, àtọkọ, àtayé, àtẹbí, àtàrẹ, gbogbo èèyàn lẹ́ ń sínwín mọ́, lẹ́ ń bù jẹ. Ta ló kó bá yín? We warned you, we warned you pé ọ̀nà tẹ́ ẹ̀ ń lọ, tẹ́ ẹ̀ ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ọ̀rọ̀ ẹnu lásán ni, yóò hàn yín léèmọ̀. Zero lẹ máa já sí. Gbogbo lala kókó fẹ́fẹ́ yín tó lọ sókè, ó padà wá já sí zero náà ni. Ibi tẹ́ ẹ bá gòkè, ibẹ̀ náà lẹ bá padà. Ẹ tí ẹ kúrò lójú kan, ẹ rí ibì kankan lọ. Gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, tẹ́ ẹ rò wípé Dúpẹ́ gbé dání, ah, ẹ believe nínú nǹkan tí ìyá yẹn gbé dání, ó gbọ́ original dání. Gbogbo original tó gbé dání is declaration, reclamation, occupation and interim. Ó sì ti nínú mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ó ti release mẹ́ta. Prison ló padà bá dé, prison lẹ padà bára yín. Ẹyọ kan tó kù, ó kẹ́ni máa forí ko. Mama mo dúpẹ́, police dey carry us dey go where we no know. The letter no work o, letter no work. Wọ́n recognize the letter. Ìyẹn ni Dúpẹ́ Onítìrí sọ fún yín pé Nigeria government ti recognize occupation òun. Ẹ lọ gba kí lọ́wọ́ gómìnà. Mo fọ́ ọ. Ibi tí wọ́n dìdìrìn sí, àwọn náà máa sọ wípé wọ́n fẹ́ lọ báyàn. Wọn tí ì lọ bá ẹni yẹn, kán gbéyàn dìde lọ bá, kí wọ́n bá ẹni yẹn sọ̀rọ̀. Ohun tẹ́ni yẹn bá máa sọ, tó bá wá sọ, kán wá tún jókòó fún reply or what next. Àwọn níbi tó ti ń plan ẹ̀yẹn náà ti bá ẹni yẹn sọ̀rọ̀. Àwọn náà fẹ́ lọ báyàn, àwọn náà ni wọ́n máa represent èèyàn tó fẹ́ lọ bá. Àwọn náà máa sọ̀rọ̀ ọ̀rọ̀ táwọn fẹ́ lọ sọ fẹ́yàn tó fẹ́ lọ bá. Àwọn náà máa reply ọ̀rọ̀ tí èèyàn tó fẹ́ lọ bá tó rí máa reply, tó máa fún wọn lésìn. Àwọn náà máa fúnra wọn lésìn. Àwọn náà tó máa reply ẹni yẹn. These people dey mad, una dey cray cray gan ni. Èrè wò ṣé yẹn ọ̀rọ̀ ayé ti ẹ̀yẹ agilintí ni? Ẹ bá sọ̀rọ̀ èèyàn tọ́rọ̀ yé, gbogbo nǹkan tó wà nílẹ̀, matter tó wà nílẹ̀ yóò yé agilintí, kò yé, kò dẹ̀ lè yé láéláé, torí pé ó sorí ayé kodò ni. Ibi táyé bá gbójú sókè sí, òun á kẹ̀yìn síbẹ̀, á sọ kodò ní. Ibi táyé bá gbé nǹkan kó sókodò sí, òun máa ń nà straight ni. So ọ̀rọ̀ agilintí onípàfún kò nítumọ̀ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Òun gan wà lára àwọn scapegoat, eku eṣinṣin tó bẹ́ òkú wa náà sáré, torí yóò gba lẹ́tà. Ara tó rí ẹ yẹn tó sọ fún ẹ títí tí tó olóòfẹ́ gbọ́rọ̀ yẹn pé olóòṣì èrè ọ́n bí ẹ sídìí òòṣà wà lẹ́yìn òòṣà tó bí ẹ síbẹ̀ gan-an, á pè é, á lóun ò mọ̀ ẹ́ rí. Wú ta ló ń jẹ́ bẹ́ẹ̀? No, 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 wrong number. Ó mọ̀ pé àwọn òòṣà gan ti ń ronú, wọ́n ti wà lórí WhatsApp. Àwọn òòṣà ti ní telephone number. Tó bá dial number wọn wrongly, "No, the number you are calling is not available right now. No, the number you are calling is not available right now." Bẹ́ẹ̀ ni wọ́n ti upgrade lórí àwọn tó lọ occupy, tó ń lọ sẹ́wọ̀n, tó ń wo ẹ̀wọ̀n lọ́ọ̀kan tẹ̀dẹ̀ ń rí. Ẹ tún yìí múra pé ẹ fẹ́ kó àwọn kan jáde fún interim. Mo fọ́ o. Ẹ dúró, àwọn wo ganan tó fẹ́ jẹ́ another scapegoat, another set, new set of scapegoat tó fẹ́ lọ ṣe interim fún yín? Ṣé ilé ayé iná wà àbọ̀run? Kò sí anybody tó máa dá yín lọ. Anybody tó bá sọ̀rọ̀ pé òun máa ṣe, wọ́n fẹ́ mú owó yín láàánú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé àpótí ẹ̀rí mú owó yín láàánú. Àyè máa sáré débẹ̀ yẹn náà pa. Ẹ̀yin lẹ sọ pé ìyá yín Dúpẹ́, ó ní àwọn gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, àwọn tó ń ṣiṣẹ́, àwọn custom officer, yálà ní wharf ní airport ní, wípé wọ́n ti palẹ̀ ẹrù wọn mọ́, wọ́n dẹ̀ ń dúró dè yín kẹ́ ẹ wá gba kí ìkan lè wáṣẹ́ lọ síbòmíì. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ lọ bẹ̀. Ṣùgbọ́n Ìbàdàn tẹ́lẹ̀ wá tó ti fẹ́ bẹ̀rẹ̀ yìí báyìí, wọ́ tó fẹ́ bá wọn lọ ṣe interim, kó o gbọ́rọ̀ ẹnu mi dáadáa o. Ìdí tẹ́ ṣe ní láti help situation kẹ́ bá wa ṣe ètò yìí nìyí o. Ò ní sọ pé ò gbọ́ o, ò gbọ́, o ò gbà ní o. Ibi tó bá dẹ̀ hàn án lọ, ìwọ ni kó máa bá yí. The same Ìbàdàn tẹ́lẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ interim yìí, Ìbàdàn lẹ́lẹ́yẹlé náà ti kó àwọn mẹ́rin tó ti ń kó wọn lọ sí kóòtù, tó ń lọ prison o. Ká ẹ tó tún mọ̀ o, ẹ tún wá gbédè tí Dúpẹ́ sọ fún wọn wípé kán ṣe, wípé màmá wọn Dúpẹ́ ti sọ wípé tán bá ti dé Ìbàdàn, tán bẹ̀rẹ̀ interim, kán bẹ̀rẹ̀ wèrè, kán ti wèrè bọlẹ̀. Nígbà tó bá ti wá ń ṣe wèrè yẹn, wípé àwọn òyìnbó, international community o, wọ́n á wá bá wọn lẹ́nu ẹ̀, wọ́n á lè fún wọn ní support. Wàhálà dé. Ẹ dúró, ẹ dúró ná, ẹ̀yin èèyàn mi. Ṣẹ̀dẹ̀ ṣó ẹ pé èèyàn làwọn eléyìí like us? Are they human being like us or they are zombie? Ṣé o ti gbọ́ nípa zombie baby mannequin? Yóò mọ̀ pé baby mannequin, tó bá yí báyìí, ṣe báyìí, ibẹ̀ ló máa gán pa sí. Tó bá tún yí báyìí, yóò mọ̀ wò bẹ́ẹ̀. Àgàgà kó wá yí báyìí, Àbí kò yí bẹ́ẹ̀? Bóyá máa wo ti eternity nìyẹn. Ṣẹ̀dẹ̀ ṣó ẹ̀ pàwọn eléyìí ò ṣe zombie? Concubine number 18, Abiola, the same United Nations náná fún wọn ní lẹ́tà tán fún yín, tẹ́ ẹ fi hàn fáwọn ọlọ́pàá tán fi kó wọn lọ, tán lọ prison yìí sìn yìí. Ṣé the same United Nations yẹn náà lẹ tún expect pé kó wá gbà yín? Ah, nǹkan ti ṣẹlẹ̀ o. Ṣé bẹ́ẹ̀ lè ti declare ní Nigeria government ò ní agbára lórí yín mọ́? Àbí kò ń ṣe nǹkan tí mo dúpẹ́ sọ tí gbogbo wa jọ fetí gbọ́? Àbí nǹkan míì ti ń ṣẹlẹ̀ ni? Declaration wọn ní ẹ ti kúrò lábẹ́ òfin ilẹ̀ Nàìjíríà. Reclamation, ṣe bẹ́ẹ̀ mú lẹ́tà lọ sí ọ̀dọ̀ àwọn gómìnà according to you, torí àwa mọ̀ wípé kò ń ṣe ọ́fíìsì gómìnà lẹ mú lẹ́tà lọ, photocopy shop lẹ gbé lọ. Ok, ìgbà tẹ mú lẹ́tà lọ, ẹ ní àwọn gómìnà, ẹ ti lọ deliver lẹ́tà fún wọn tẹ fi reclaim ilẹ̀ yín, wọ́n sì ti recognize yín. Dúpẹ́ Onítìrí sì ti sọ fún yín pé wọ́n ti recognize yín. How come tó tún wá recognize yín tán, tó sì tún fi lẹ́tà Nàìjíríà tẹ̀sí ní under wọn, tí wọ́n ṣe tún wá ní power lórí yín débi tí wọ́n rán yín lọ sẹ́wọ̀n? Come on, my brother, my sister, wake up now. Jára ilé ìkànnà now, jára ilé ìkànnà náà. Ṣé bẹ́ẹ̀ náà ló mùmú tó ni? Ṣé bẹ́ẹ̀ náà lògùn ṣiṣẹ́ lára ẹ tó ni? Ṣé bẹ́ẹ̀ lè pè tẹ́ iṣẹ́ gà yín tó ni? Torí pé èpè nìkan ló lè máa jàyàn bíi tiyín, kò sí nǹkan míì. Ọlọ́run àfipè. Ẹ̀yin ọmọ Ìbàdàn, Ìbàdàn nílé Olúyọ̀lé, níbi tó lè ti ń jàre oníhun, ìwọ náà ṣe gbé bẹ́ẹ̀ ń ọmọ òkè Ìbàdàn, òkè Ìbàdàn ọlọ́mú òrù láǹtì láǹtì. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, wọ́n lọ́dọ̀ yín ni wọ́n ń bọ̀. Ìbàdàn yẹn gangan náà ti dójúlé báyìí. Ẹ̀yin ará Ìbàdàn, nǹkan ṣe o, igi ti dá lóko, padà lé àjájì, ó pèrò ọ̀nà. Mo dúpẹ́ Onítìrí, ó lè ṣẹ̀wọ̀n, ó lè wà lára àwọn tó pa Abíọ́lá ọkọ òun. Ó nítorí náà Ìbàdàn gangan lòun ti fẹ́ kọ́kọ́ wá gbéjà bá yín. Ẹ dúró, ẹ̀yin èèyàn mi, ṣé kò ń ṣe Ìbàdàn yìí náà ni wọ́n ti ń kó àwọn tó ń lọ fún occupy, tí wọ́n kó wọn lọ sí prison? Ìbàdàn yìí náà tún ń lọ. Ìwọ tó bá ń gbọ́ mi, tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, tó wà nínú group wọn, tó rèé pé orí nǹkan iye tó ń fi irọ́ parọ́ fún ẹ nínú bẹ̀, tó ń dánu fún ẹ bẹ́ẹ̀, tó ń bá bí ìyá ẹ̀ dáa, èmi bẹ́ẹ̀ kó má lọ. Ọlọ́ọ̀ni jẹ́ òun rogun tó fi ní lọ. Ìgbà tí wò bá lọ, báwo náà ṣe fẹ́ rí scapegoat? Èmi ń challenge yín ni, gbogbo yín tẹ wà nínú group Dúpẹ́ Onítìrí àti Títí Agilítí Onípàfún. Gàgàgàgàgàgàgà, mo double challenge yín, tí ẹ bá bọ́ síta kẹ́ ẹ lọ stand fún interim, kẹ́ ẹ gbà, kẹ́ ẹ kó warrior lọ sí Ìbàdàn, kẹ́ ẹ gba ilẹ̀ Ìbàdàn, wàláì, ẹ̀yin gangan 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 ni olórí ọmọ àlè tí ń bẹ láàrin ilẹ̀ Yorùbá. A lọ fún wa ní 7 days notice. Yéé, country wo làwọn eléyìí? Wọn kì í ṣọmọ ìran mi níbi tá a bá dé. Ẹ kì í ṣe Yorùbá, wọn lọ kó yín wá tẹgbọ́ Yorùbá ni, torí ọmọ ìran mi kò ní ronú bẹ́ẹ̀ ṣe ń ronú. Gani, Gani, àbí kò ṣe the same Gani Adams ọ̀wọ́ lọ wọ́bọ̀ ibà, àbí the generalissimus of Yorùbá land là ń mìn yìí o. Èyí ogun yá, ogun mà yá o, ẹni ogun pa àpagbé. Ogun mà yá o, ẹni ogun pa àpagbé. Ogun mà yá o, ẹni ogun pa àpagbé. Dúpẹ́ Onítìrí múra ogun. Gani Adams, ogun dé. 7-day notice. Gani ti ṣe tán last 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 last. Gani ti ṣe tán láti gbalẹ̀ Yorùbá. Dúpẹ́ Onítìrí náà jọ ń ṣe papọ̀ nísìnyí. Àwọn Gani ló fẹ́ lọ fún wọn ní 7 days notice kí wọ́n fi orílẹ̀ ilẹ̀ Yorùbá sílẹ̀, gbogbo àwọn tó wà níbẹ̀ àti gómìnà àti commissioner àti everybody. Ogun màyá o, ẹni ogun pa àpẹgbẹ́. Ààrẹ Ọ̀nà Kakanfò ló lè ṣe é. Ọlọ́run, Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan ló lè ṣe é. Ṣèbẹ́yìn náà ti gbédè tí mo pè, Ààrẹ Ọ̀nà Kakanfò, the one and only generalissimus of Yorùbá land. Ó nìkan náà ló tó bẹ́ẹ̀ láti fún wọn láṣẹ. Ṣé ẹ̀ ń gbọ́ wípé wọ́n ná burúkú owó? Gbogbo owó tí wọ́n ná, wọ́n claim pé wọ́n ná yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín, tí wọ́n gbá wọn yìí, torí ẹ kàn ń sọ ẹ náwó, ẹ náwó ni, kò sí nǹkan ẹyọ kan tó mú traces jáde pé ẹ náwó. Bọ̀bẹ́ ṣe ń sọ náà, àwọn voice note yín, èèyàn gan feel pé yín pé wàláì wọ́n padà gba yín gan ni, ẹ padà náwó burúkú.
But kí ló dé? My own point now is, kí ló dé? Ṣé àwọn tó gbowó lọ́wọ́ yín lẹ wá fi ìkanra ẹ̀ tẹ wá fi mọ́ bàbá Akíntóyè àti Ìgbòho? Nítorí kò yé mi. Ọ̀tọ̀ làwọn tó gbowó lọ́wọ́ yín, ọ̀tọ̀ làwọn tẹ máa pariwo síta yìí pé wọ́n ń gbowó kiri. Ọ̀rọ̀ bàbá Adéníran dèrè, bàbá Akíntóyè tẹ ní pé ó ń gbowó, kí bàbá Adéníran tó kúrò lọ́dọ̀ bàbá Akíntóyè, account bàbá Adéníran náà ni wọ́n ń sanwó sí. Ṣé ẹ̀yin náà gbá, ẹ̀yin lẹ rọ́wọ́ san báyìí, tẹ́ ẹ̀ rojú owó, tẹ́ ẹ̀ rí anything? Bàbá Akíntóyè àti Ìgbòho òun wá lógun tẹ́ ẹ̀ wá ń fogun mú. Kí ló dé tẹ̀yin òmìnira ò tiẹ̀ wá nìkan míì tẹ́ lè sọ? Ẹ̀yin lẹ máa sọ wípé ẹ bàbá wọn ò sọ̀rọ̀. Ẹ believe pé ẹ lọ́pọlọ ṣá, ọpọlọ yín yòrò. Gbogbo yín látòkè désàlẹ̀, látòrí ìyá yín Dúpẹ́ Ọlá Onítìrí dé ìsàlẹ̀ tó kéré jù nù yín, ẹ ò lè push nada. Ẹ̀yin rò wípé ó ní ọ̀rọ̀ tẹ́ lè sọ sí anybody àbí anything tó máa mú wa ṣe nǹkan tí àti ìfẹ́ ṣe ni. Àní ó dìgbà tí ayé àti ọ̀run bá rí ẹ̀sìn yín tán pátápátá, tán rí wípé ẹnu lásán lẹ ní, you are useless and worthless, then we move. We move. Any small thing, ìjẹ́jẹ́ mọ̀ wípé Saheed ọmọ bọ́tà òun ló máa ń bá wọn wá fídíò káàkiri ibi tí wọ́n bá ti sọ̀rọ̀ àìda sí Ìgbòho àti bàbá Akíntóyè, gbogbo ibi tó bá ti ń ṣépè fún, gbogbo nǹkan tó bá ti máa tó máa han àwọn bàbá yẹn léèmọ̀. Saheed ọmọ bọ̀tá òun ló máa ń bá wọn wá fídíò tó máa ń ge. Bí wọn ní òun ló máa lọ ń bá wọn gbé, tó máa lọ jù, tó ń jù káàkiri, ó dẹ̀ máa gbé picture ẹ̀ síbẹ̀. Saheed abálájọ láyé ẹ táyé òrójú èyà abálájọ tó jẹ́ wípé gbogbo nǹkan tó fèrú gbà láti ìgbà tó ti wà lọ́dọ̀ Ìgbòho títí dìsín, ọ̀sán kò orúkọ ni wọ́n kó lọ lọ́wọ́ ẹ̀, ló lù sí gbogbo ẹ̀. Abálájọ ayé ẹ̀ òwò àfikànra ìtàmájẹ́. Ìgbòho lè bá ẹ dá sí mọ́. Lọ bá Dúpẹ́ Onítìrí. Ẹbí Ìgbòho ni ò jẹ́ kẹ́gbẹ́ ẹ̀ kó ti máa yáta yòó, bóyá ẹ̀gbọ́n ìbá wà lára àwọn tó ń arrest fún treasonable and felony yìí. Ṣùgbọ́n Ìgbòho yẹn náà òun ló gbà ẹ́ lẹ̀. Tó o bá wá gbógun tì í nísìn, wàláì, ta ni bá tún gbógun tì í? Ìgbà tó jẹ́ wípé o ti fi irú ẹbí tó o ti wá, irú ilé tó o ti wá, àwọn òbí tó ṣú ẹ̀ dànù, o ti jẹ́ ká mọ̀ wípé nínú ilé yín, lọ́dọ̀ àwọn òbí tó bí ẹ, nínú family yín, ẹ̀yin máa ń fi ibi san oore ni. No wonder táyé yín ò lójú, no wonder táyé ò ráyè títí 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 tí tó fi rí Ìgbòho tó fi kó sábẹ́ ẹ̀ nígbà yẹn, torí pé pákó náà ló fi kọ́bi tó ti ń ṣe ṣọ́ọ̀bù, òpònú bábà tí ń wẹ̀wò òdì. Ìwọ tó jẹ́ pé clip ẹyọ kan péré ló ní, èèyàn mélòó gan ló ń rírun gẹ̀ fún? Àwọn ọmọ kéékèèké ló ń rírun hundred hundred naira, fifty fifty naira. Owó adẹni tó ní mọ́tò. Abalajọ táyé ẹ bàjẹ́, tó gbé mọ́tò lọ, tó gbé gbogbo ẹ lọ. Ẹ àwọn Dúpẹ́ náà àti bá ṣèbọn ti ń fún ẹ lówó, iṣẹ́ yẹn ló máa ṣe kú. Gbogbo nǹkan tí gbogbo yín ṣe ń sìn, ọmọdé yín búròkò ní ó bojú wẹ̀yìn. Ọjà kálọ́lúwẹ́rẹ́ ń pani gbàgbé òṣì. Ẹ tí mọ bó ṣe ń lọ, ẹ ní ṣerú ẹ̀ mọ́. Wọ́n á fi yín pàrokò burúkú lọ fáwọn òbí tó ṣu míkímí yín síta. Ẹ̀yin gángan lẹ́tì wọ́n tẹ́ ẹ yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn. Ẹ̀yin gángan lẹ́tì wọ́n sọ́nà wípé kán máa lọ. Mo dúpẹ́ ọlá, ó fa ó fi òkùnkùn bojú ibi tó ń gbé, ò jẹ́ kàn mọ́ tẹlifóònù nọ́mbà ẹ. Bó ṣe máa ń pe Ìgbòho, tó máa ń pe bàbá Akíntóyè, tó ṣe wù wọ́n tá a lọ bá wọn bí tí wọ́n wà. Kò sẹ́ni tó lè kù gìrì wá bẹ́ẹ̀, kò sẹ́ni tó wọlé sí bí àrà. Orí fóònù ni tí ọpọlọ wọn mi ìdẹ̀rí ẹ bá wí. Mrs Modúpẹ́ Onítìrí, àwọn dìndìnrín òpònú afọ́fúngbẹ́mu ayírádà tó ń tẹ̀lé ẹ, àwọn ni mo rí bá wí, because ìgbà tí wàhálà dé ń sìn àwọn tán mú, kí ló dé tán wàá Modúpẹ́ jáde? Ah, Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo dé, Ìgbòho Ogun, Ìgbòho ṣá, ọmọ ṣángun ṣángun o. Ìgbòho nìkan ló lè rányàn níṣẹ́ kí wàhálà ṣẹlẹ̀ níṣẹ́jú kan, á túraká. Ibi tó bá máa bó bá máa wọ ihò lẹ̀ pé sẹ́ àwọn tèmi lélẹ̀, ìyà ò gbúdọ̀ jẹ wọ́n. Ẹ bá mi ṣíun, kí lẹ fẹ́? Kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan? Láàárín ká díjú ká là á, wọ́n á fi wọ́n sílẹ̀. Ṣe ti wá rí ìyàtọ̀ láàárín leader àti kí ni ká fi qualify yẹ o? Leader nìgbòho. Kí ni ká fún Dúpẹ́? Ṣé disappointment ni ká fún Dúpẹ́ ni, Ṣe ti wá rí yàtọ̀ láàrin leader and disappointment? Kò sí ìkan tá a ṣe nínú Yorùbá Nation, kò sí ọmọ Yorùbá Nation kọ̀ọ̀kan tó ní problem tá a dúró tì, a dúró lójú, a dúró lẹ́yìn, physically, spiritually, financially and every way la fi máa dúró tì wọ́n. Ṣùgbọ́n ní tí Modúpẹ́ Ọlá, bẹ̀rẹ̀ láti orí ìjìnlẹ̀ títí dìsín, jẹ́ ti anybody tí wọ́n mú lábẹ́ command ẹ̀ tí Dúpẹ́ rí ṣe bábú connection? Gbogbo connection tí Dúpẹ́ lòun ní tẹ̀ ń síwín tẹ̀lé kò kọjá ọ̀rọ̀ tó ń sọ fún yín lórí fóònù, lórí social media lọ àti inú meeting tẹ̀ ń ṣe. Kò sí connection kankan bì kan. Òfúùtù fẹ́ẹ̀tẹ̀, ó ti parọ́ fún yín, ẹ ti gbé mú ẹ true connection. Ìgbà tí ọkọ òun tó ní problem, òun lòún fi mọ̀ wọ́n. Irọ́ ló ń pa látọdún wo.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.